Àwọn Ìbàdàn ló wá fọ̀fà gbówọ̀ síbẹ̀.
Àwọn Ìbàdàn.
Ìbàdàn, Balógun Ọdẹ́ǹlá àti Bolúọ̀lé ni wọ́n wá fi Ọ̀fà gbówọ̀ síbẹ̀. Ìnájà sì ni wọ́n máa ń káàkiri gbòòrò. So bàbá wa Tàfá yìí sì bọ́ lọ́fà gbó dá ọ̀rẹ́ dáadáa ẹbí tàtà bá nulẹ̀, torí pé ìgbà bá tẹ̀lú èmi nìkan sàlẹ̀ máa dágbénu gbogbo òlu.
Àbí o.
Ẹni tó bá tún wà lẹ́gbẹ̀ẹ́ mi náà láàkó tó jẹ́ lájọ jẹ́ ọ̀rẹ́, lájọ jẹ́ lájọ jẹ́ alájọṣe.
Iná nìyẹn wá. Ṣe.
So gẹ́gẹ́ bí Ọ̀fà gbó ṣe débẹ̀, ṣùgbọ́n Ọ̀fà gbó bá Tàfá ń bí ni. So Adédòkun sì ti wà tipẹ́, ṣùgbọ́n àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí tán gba baálẹ̀ lẹ́ni, wọ́n ń pè ìdílé wọn ní ìdí Aláwòdé. Tàfá ló mọ̀ wọ̀lú yìí. Ẹ mọ̀rọ̀ tẹ́yìn bá jẹ oyè, tẹ́yìn bá jẹ baálẹ̀ nǹkan kan wà ní bẹ́yìn bá ṣe láláwo ló lò níṣègùn ló la àfà. So àwọn Aláwòdé yìí jẹ́ kan nínú àwọn tó jẹ́ babaláwo tó máa ń dífá fún. Wọ́n sẹ́yìn pé assignment kan ti wá rí ní 1993 tán gbé wọn wá kankan wá jẹ, ṣùgbọ́n ọlá àjàbárù tó mọ̀tàn tó níwèé ẹ̀rí lọ́wọ́ wọn káńtà wọn kún lè Olúbàdàn sànkẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí jẹ́ baálẹ̀, Yísà sì jẹ́. So assignment yẹn náà tí wọ́n ṣe ń process assignment yẹn, ìgbà tí Yísà yẹn máa kú, Jàbárù tó lídìí ẹjọ́ ó ti kú, bàbá tán pè ní Alhaji Waidi ó ti kú, bàbá tèmi ó ti kú. So kò sẹ́ni tí ó mú táwọn láti kojú wọn mọ́. So wọ́n tún lè gbéra wọn bọ̀, àwọn tó gbéra wọn bọ̀ ní abẹ́yìn, àwọn ló lídìí wọn wọlú Olúbàdàn. Ìgbọ́n sì jẹ́ àgbègbèsẹ̀ torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìjọ náà tán jẹ́ lórí ayé Bolúọ̀lé ló jẹ́ gẹ́gẹ́ bí ìtàn, torí tá a bá wo ìtàn ìlú Ìbàdàn, ìgbà tán kọ́kọ́ tẹ ìlú Ìbàdàn, àwọn Mọ́yẹ̀ Òkun Adé, àwọn náà tẹ̀ pẹ̀lú àwọn Ẹ̀gẹ́ Olúyẹdùn, ọgbọ́n pọ̀ báwọn wọ́n ń jo lórí ni nílùú Ìbàdàn. Ṣùgbọ́n ibi àti rí Ìbàdàn tó ti yọ jù, tó yè yẹn yọ láyé Bolúyọ̀lé. So lẹ́yìn ẹ̀ ni Ọdẹ́yìnlọ jẹ Balógun ní ẹ̀yìn lẹ́yìn Ìbà Olúyọ̀lé. So Ìbà Olúyọ̀lé ló sòpin baálẹ̀ jù nígbà ìpínpà òun ti jẹ Basọ̀run tó tún jẹ baálẹ̀. So láyé Ìbà Olúyọ̀lé ni Tàfà jẹ baálẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tàbá nù. Tẹ́ bá ṣe wo document wa náà, ẹ mọ̀ rí bẹ́ẹ̀ tán sọ pé Tàfà, the head of Adédòkun, pé kí náà pè ní head?
Olórí náà.
Olórí náà ni, baálẹ̀ náà ni, torí pé Olúbàdàn jẹ bàbá wa Olúyọ̀lé, baálẹ̀ náà jẹ. Ṣé àwa tó máa pẹ̀lú míì náà baálẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀bí ọ̀pá fẹ́ máa rí dínkù oyè Ìbàdàn? So head of Adédòkun Náà ń lò fún Tàfà.
Náà ń lò ńgbà yẹn.
Otasansan Radio and TV.
Èmi ni Mọ́gàjì Adédòkun lénìí yìí. Ìdí nìyẹn tí wọ́n fi sọ wípé wẹ́ gbogbo ohun tí à ń fẹ́, a fi lé ọmọ yìí lọ́wọ́ kọ láti sọ ọ̀rọ̀ yẹn. Yorùbá sọ wípé òòṣà tá a bá fi kọ́ ọmọ ẹni, ẹ̀yìn àrò ní í gbé. Ìdí nìyẹn tí mo fẹ́ kọjá wípé ọmọ mi ló ṣíwájú.
Àwọn ni wọ́n bá wa sọ.
Àwọn ni wọ́n bá yín sọ ọ̀rọ̀.
Dúpẹ́ fún Ọlọ́run. Ìlú Adédòkun, ìtàn Adédòkun gùn.
Ó gùn.
Ó gùn, ṣùgbọ́n á mú bí ó ti bẹ̀rẹ̀ náà ní kọ́rọ̀ lẹ́ níyànjú. Bàbá wa tá à ń pè ní Adédòkun, wọ́n ń pè ní Ọ̀tákùnrin pa Adédòkun. Ọ̀tákùnrin pa Adédòkun ìjọmọ̀ ìlú Ìkòyí, ìlú Ìkòyí lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́. Jagunjagun ní àbá tá à ń pè ní Ọ̀tákùnrin pa Adédòkun yìí. Ó sì máa ń jagun káàkiri gbogbo ìlú gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àwọn jagunjagun ìgbójú kan. Ó jagun fóríṣiríṣi ìlú bí Ọ̀là lé, bí Ọ̀fà lé, ìlú pọ̀ lóríṣiríṣiríṣi. Ṣùgbọ́n gbogbo kan ló lọ tó pẹ́ gbẹ̀yìn bọ̀ tó fi wá fi àdàbẹ́ ẹ̀rọ sí Ìwó. Ìlú Ìwó jẹ́ ilé ìyá rẹ̀. Ọmọọba ní Ìkòyí, ó sì hàn ní oríkì wa. Wọ́n máa ń kí wa ọmọ ẹ̀ṣọ́, ọmọ orí oyè, ọmọ ọ̀tún làákẹ́, ọmọ mẹ́rúmọ́ọ̀sà, ọmọ dùgbẹ́dùgbẹ́ ogun, ọmọ òfòsẹ̀ kan tilẹ̀kùn bóńléjà, ọmọ òbóńléjà wúdẹ̀, odò ń jà abẹ, ó dìjà abẹ, ó dogun abẹ, ọmọ yẹn bí lólú Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àgbọ̀nyàn, ọmọ àgbọ̀nyàn lẹ̀kẹ̀ tí ò rí kúsá. So èyí ti fi hàn pé ìran jagunjagun ni ìran wa ní oríkì. Oríkì wo sì parẹ́ bá ṣe gba sílámù tó ń lé wa, oríkì wo parẹ́. So bàbá ìfàdàgbẹ́ ọ̀rọ̀ sílùú Ìwó tó jẹ́ lu ìyẹ́ ìgbà náà.
Ìyẹn Ọ̀takùnrin pa.
Ní Ọ̀takùnrin pa Adédòkun. So ìgbà tó gbèlú Ìwó, ẹmọ jagunjagun ìgbójú kan, áwọ̀ kan ṣẹlẹ̀ ńlò Olúpọ̀nà. Ó pẹ̀lú wọn dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí jagunjagun. Lẹ́yìn ìgbà tí áwọ̀ náà lọlẹ̀, wọ́n sì fòye Ọ̀dọ̀fin dá lọ́lá nílùú Olúpọ̀nà. So láti ìlú Olúpọ̀nà ni bàbá Ọ̀tákùnrin pa ti gbéra láti wá tẹ̀lú tiẹ̀ tá à ń pè ní Adédòkun. Ọ̀tákùnrin pa yìí tó ń jẹ́ Adédòkun yìí, oríṣiríṣi ìtàn wà lórí ẹ̀, lórí èèyàn bó ṣe jẹ́ alágbára. Ọ̀tákùnrin pa Adédòkun yìí, ó ní irun èṣù ní orí, kò kí ń ṣe orílẹ̀. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ adé tó máa fi ń dé orí bí adé àkòrò. Ó sì máa ń fadé ṣe ìwòsàn. So láàrin ìgbà tó tẹ̀lú tó wá síbi tó tẹ̀lú àtìyàwó àtọmọ wá lù tán wá tẹ ìlú tá à ń pè ní ìlú Adédòkun. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ sí bàbá yìí, àbíkú dà láàmú lọ́pọ̀.
Nígbà tó dé ìlú Adédòkun tán.
Adédòkun, ó kọ́ ọmọ àtìyàwó débí wọ́n fi tẹ̀lú yìí, ṣùgbọ́n àbíkú dà láàmú. Ó sì dàgbà, ó dògbó. Ó jẹ́ pé ọdún tó lò gẹ́gẹ́ bí ìtàn tá a bá ń lẹ̀, ó lò bí 150 years. Ṣùgbọ́n ìgbà tí ó fi kú, ọmọkùnrin kan ṣoṣo ló kù fún.
Ó lọ́mọ láyé.
Ó lọ́mọ láyé tá à ń pè ní Ògúnwọlé Ìsíákà. Sàká ni, ṣùgbọ́n ìgbà ìsìn dúnlẹ̀ ló di Ìsíákà. So ìgbà tí bàbá àtọkùnrin pààyè kú, precisely gẹ́gẹ́ bí tàtà gbọ́, 1810 ní bàbá ẹ̀ kú. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ṣẹlẹ̀ nínú tàtà gbọ́ nulẹ̀, débi pé wọ́n fẹ́ gbókò ẹ̀, wọn ò rókù gbé nǹkan kan, wọ́n tó wá dífá pé kán fa irun èṣù orí ẹ̀. So gẹ́gẹ́ bí ìtàn, wọ́n ní irun èṣù orí ẹ̀ ni wọ́n sin sílùú Adédòkun ẹ̀. Wọ́n gbé òbútu rẹ̀ lọ sólúpọ̀nà gẹ́gẹ́ bí àwọn ẹbí ẹ̀ tó lẹ́bí lólúpọ̀nà tó fi lẹ́nu lólúpọ̀nà tó wá
Àwọn ẹbí tá bá wá láti Ìkòyí.
So àwọn ẹbí yẹn wà lólúpọ̀nà tó nígbà tó gbéra tó wá tẹ̀lé, ó sì fà àwọn ẹbí lẹ̀ nínú Olúpọ̀nà gẹ́gẹ́ bí àwọn ọmọ jagunjagun kankan náà tẹ̀lé fún ìlú Olúpọ̀nà.
Bàbá, níbi tẹ́ ẹ dé dúró yẹn, torí ká máa là á, ṣé ó báyàn ní Olúpọ̀nà?
Ah, ó bá yẹn lólúpọ̀nà.
Ok, ìṣó a lè sọ wípé òun ló ní Olúpọ̀nà.
Òun kọ́ ló lólúpọ̀nà, ó bá yẹn lólúpọ̀nà.
Ẹ máa bọ̀.
Tí ó bàbá yẹn ni wọn ò ní fún lóyè ọ̀dọ̀fín bẹ́ẹ̀, ẹ̀yìn kan ló fún lóyè ọ̀dọ̀fín lólúpọ̀nà. So ó bá yẹn lólúpọ̀nà. So ìgbà tí bàbá yìí kú, tán fa irun orí ẹ̀, wọ́n sin irun rẹ̀ sí Adédòkun, wọ́n gbé òkùtù ara ẹ̀ lọ sí Olúpọ̀nà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọn lákọọ́lẹ̀ wà pé bàbá yìí ní tóun bá kú, pé Adédòkun nìkan sin òun sí. So lẹ́yìn ikú ẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àárín àwọn Òwu àti ìlú kan tán ń pè ní, màmá rántí ìlú yìí nínú ìtàn tá a bá ń bá Ọ̀rọ̀ bọ̀.
ọ̀rọ̀ bọ̀.
So Òwu jẹ́ ìlú kan tó lágbára. Tá a bá wo orílẹ̀ tá a wà yìí lé ní orílẹ̀ Ìbàdàn lé ní, àwọn Òwu di apá kan mú. Ní orílẹ̀ Ìbàdàn. Ìwó náà di apá kan mú. Gẹ́gẹ́ bí tàtà bá Ìwó àti Òwu, wọ́n máa ń ṣe fanfà láàrin ààlà ilẹ̀. Ṣùgbọ́n tá a bá nù tán ni pé Ológbùrò ni ààlà Òwu àti Ìwó. So aáwọ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní Òwu pé wọ́n ń ta àwọn kan lẹ́rú sí ọjà Àpòmù. Ìlú tí mo fẹ́ dákọ ní ìlú ọjà Àpòmù.
Àpòmù.
Wọ́n ń ta àwọn kan lẹ́rú sí ibẹ̀. Aláàfin Ọ̀yọ́ wá ránṣẹ́ sólówù ìgbà tó lówù súnmọ́ sálẹ̀ ń bí pé kó bóun dáàbò bo àwọn ará Ọ̀yọ́ tó ń tà sí lẹ́rú sí
Àpòmù.
So ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán ta Ọ̀yọ́ mi lọ sápòmù, kàkà tí Olówó fi lọ bá wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, Olówó gbógun wọbẹ̀, ó fọ́ gbòòlù, ó fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú tó yí ká. So ìgbà tó fọ́ ìlú, so ìgbà tó fọ́ àwọn ìlú yìí, ẹ mọ̀ pé àwọn ọba táwọn náà táwọn láyè ká ń bẹ náà, àwọn náà ní fi wọn ò ní mọ̀ wọ́n Ọọ̀ni Ilé Ifẹ̀ gbógun dìde láti lé Olówó padà.
Wọn ò lè wòran.
Olúwo náà gbógun dìde láti lé Olówó, torí pé àmọ̀tẹ́lẹ̀ pé Olówó àti Olúwo ráìfà wà ní Àárín wọn.
àárín wọn.
Olúwo náà gbógun dìde.
Ìyẹn nígbà yẹn.
Nígbà yẹn. Nínú àwọn ọmọ tí Olúwo gbé dìde, ọmọ Ọ̀tákùnrìnpá wà nù Adédọ̀kun tá à ń pè ní Ọmọkùnrin tó filẹ̀ tá à ń pè ní Ògúnwọlé Síákà Sàká.
Ọmọkùnrin tó filẹ̀.
Ó wà lára àwọn tó gbé dìde, torí pé àwọn bàbá rẹ̀ ti gbàbẹ̀ kọjá rí, wọ́n ti gbé Olúpọ̀nà kọjá rí.
Adédòkun.
So àǹfààní wà fún náà láti ránṣẹ́ sí ọmọ Ọ̀tákùnrìnpá Adédọ̀kun kó wá bá wa defend ogun
Ó ti ṣẹlẹ̀ o.
So ó wà lára ọmọ tí Olúwo pè tán jọ lé Òwu. So wọ́n lé Òwu títí tí ìgbà tó ń dé apá kan, apá wọn ò kó Òwu mọ́. Òwu lé wọn padà. Ìgbòho lé wọn padà tán rọ́bọ̀, Adédòkun náà sáwá. Gbogbo àwọn jagunjagun tán gbé dìde àti gbogbo wọn náà sáwá. Ìgbà tó Olúwo gbógun dé, Olówù fògùn fọ́lù yìí.
Olú.
Olówù.
Olówó.
Fògùn fọ́ọ̀lù.
Ńgbọ̀ tí gbọ́ pé bí náà sá wá.
Sáwá, ó fògùn fọ́. Ṣùgbọ́n gbogbo wọn gbéra, wọ́n sá padà sí Ìwó. Gẹ́gẹ́ bí ìtàn a gbọ́, Olúwo sì gbà wọ́n láàyè. Ó fún wọn pàgọ́ sádó bí ẹyẹ ń wò.
Adó bí ẹyẹ.
Agbọ́n bí ẹyẹ.
Agún bí ẹyẹ.
Wọ́n pàgọ́ síbẹ̀ ní ìlú Ìwó.
Ìwó.
So láàrin ibẹ̀ yẹn ni Olúwo náà tó wá bá wọn kógun míì jọ pé láti lè lé Òwu jìnnà.
Nínú àwọn tán kójọ ńgbà náà láti rí àwọn Olúyẹdùn, láti rí àwọn Mọ́yẹ Okùn Adé, láti rí àwọn Ẹ̀gẹ́, àwọn Bolú ọ̀nà sáà pọ̀ báń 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 báń. Bẹ́ẹ̀ lọ tiẹ̀ tí wà ní wọ́n gbà náà, kì í wà ní wọn gẹ́gẹ́ bí ìtàn.
Tó wà nílẹ̀.
Tó wà Ọdẹ́rìnlọ táwọn sọ tó jẹ́ balógun àkọ́kọ́ Ìbàdàn, kì í tí wà ní wọ́n gbà náà nínú ìpìlẹ̀ Ìbàdàn àkọ́kọ́ tán kọ́ pilẹ̀.
Ìbàdàn àkọ́kọ́ bẹ́ẹ̀.
No, ẹ̀kẹta la wà yìí o.
Ẹ̀kẹta la wà yìí.
Àkọ́kọ́ là ń sọ, àkọ́kọ́ ayé àwọn alágẹ̀lú nìyẹn. Ìyẹn kọ́ là ń sọ, ẹ̀kẹta yìí. Nígbà tí wọ́n kọ́ fẹ́ pilẹ̀ tán bẹ̀rẹ̀, wọ́n fogun lé Òwu, Ọdẹ́rìnlọ sínú wọn. So Olúwo bá ń gbá ogun jọ, gbogbo àwọn ọmọ ogun yìí wọ́n lé Òwu, wọ́n fọ́ Òwu. Àti wọ́n fọ́ Òwu ló fa dídásílẹ̀ títẹ̀ Ìbàdàn ní 1820, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́.
A gbọ́.
Baba ńlá mi sì wà nù wọn, ìyẹn Ògúnwọlé Ìsíákà, tó jẹ́ pé ìdí ògùngùn náà kọ́kọ́ fi ṣe ibùjókòó, ìdí ògùngùn ní bus stop ní géètì, torí orílẹ̀ tiwa ló súnmọ́ bẹ́ẹ̀. Àwa lè orílẹ̀ tiwa lòkè adó láti bus stop wọn apá àwa la nílẹ̀ títí dólúyoro ọ̀npàṣán ọ̀dẹ́jà yìí. So ìgbà tán tẹ ìlú Ìbàdàn yìí, wọ́n bèsì síbẹ̀ yẹ́rẹ́ àwọn jagunjagun. So lẹ́yìn ìgbà tán bèsì, ọmọ Ògúnwọlé Síákà yẹn tá à ń pè ní Tàfà, òun náà wà lára àwọn tán jọ lé ogun gẹ́gẹ́ bí ọmọ jagunjagun gbà náà, àtọmọ àtìyàwó gbọ́n náà jọ máa ń jagun, jọ máa ń lo ogun. So ìgbà tí ó di pé wọ́n settle down sílùú Ìbàdàn, ẹ̀pá àwọn jagunjagun náà wọn ò kún gbèbì kan tẹ́lẹ̀ náà, wọ́n bá ti já jagun náà ni wọ́n fi àdàbárọ̀ sí. Ìgbà tó settle down sílùú Ìbàdàn ló dá ọmọ ẹ̀ padà, Tàfà, láti wá re-establish ìlú Adédọ̀kun, which is 1820. Òun ni Tàfà wá re-establish ìlú Adédọ̀kun. Ìgbà tí Tàfà tún tẹ̀, òun àtìyàwó àtọmọ náà jọ débí. Òun nìkan àtìyàwó àti ọmọ sáà lè máa gbèlú. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àlejò, wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àlejò, wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àlejò.
Èèyàn mọ́ra.
Nínú àwọn tó bá Tàfà ń lù yìí, nínú ẹ̀ lọ́fà gbó wà.
Ọ̀fàgbó.
Ó bá Tàfà ń lù yìí gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, torí pé nínú ìtàn Ìbàdàn àti ìtàn tá a gbọ́ nú ilé, àwọn Ìbàdàn ló wá fọ̀fà gbó wọ̀ síbẹ̀.
Àwọn Ìbàdàn.
Ìbàdàn, Balógun Ọdẹ́rìnlọ àti Bolúọ̀lé náà wá fi Ọ̀fà gbó wọ̀ síbẹ̀. Ìnájà sì ni wọ́n máa ń káàkiri gbòòrò. So bàbá wa Tàfà yìí sì bọ́ lọ́fà gbó dá ọ̀rẹ́ dáadáa ẹbí tàtà bá nulẹ̀, torí pé ìgbà bá tẹ̀lú èmi nìkan sàlẹ̀ máa dágbénú gbogbo òlu, ẹni tó bá tún wà lẹ́gbẹ̀ẹ́ mi náà láàkó tó jọ jẹ́ lájọ jẹ́ ọ̀rẹ́, lájọ jẹ́ alájọṣe. So gẹ́gẹ́ bí Ọ̀fà gbó ṣe débẹ̀, ṣùgbọ́n Ọ̀fà gbó bá Tàfà ń bí ni. So Adédòkun sì ti wà tipẹ́, ló jẹ́ kẹ́ rí inú map wa pé ancient town náà kọ sínú orí map Adédòkun. Ṣe bó ti pẹ́ ni. Àwọn òyìnbó tó ṣe plan yìí ń gbaná, wọn ò ní fi ancient town sí. Tó bá ti pẹ́ sànà máa ń pè ní ancient.
Ìlú ìṣẹ̀ǹbáyé.
Báyé tó ti pẹ́. So wọ́n reverse padà sí tàn bàbá bàbá rẹ̀ àti bàbá tiẹ̀ tó tún lò, àtọmọ tó tún wá lò ó. So ló fi jẹ́ pé ancient town ni wọ́n ṣe sórí map yẹn. So tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn ilẹ̀ tó lọ lẹ́yìn, Adédòkun ìlú ló tóbi jù nínú map. Gbogbo Ìlú wà lẹ́yìn rẹpẹtẹ.
So, àwọn ìlú tún wà ní.
Ẹ lẹ́tì máa rẹ́ lẹ́yẹ, ẹ máa rá àwọn ògùn àjọ, gbogbo ìlú yẹn pọ̀ rẹpẹtẹ, ọlọ́ya, àwọn ìlú pọ̀ rẹpẹtẹ.
Títí náà ni.
Bẹ́ẹ̀ ni, ní pápá àwò, orílẹ̀ Adédòkun ni. Pé boundary àwa àtìwó ní odò ọba ní àwa àti, ṣùgbọ́n àwọn òwò pọ̀ bẹ̀rẹ̀ rẹpẹtẹ o. Àwọn òwò wà lórí okun bẹ̀rẹ̀ rẹpẹtẹ, gẹ́gẹ́ bíi pé ẹ mọ̀ pé baba ńlá wa ó ti gbà kó kọjá, ó gbà wó kọjá, ó gbolúkànnà kọjá, bíi pé ẹni èèyàn wa ti tẹ̀lú o, ẹ jẹ́ ká náà lọ bá ní àyíká ibi tí Ó wà.
Ó wà.
Ẹ fi ń rí i pé ẹ mọ̀ Olúpọ̀nà, gbogbo àwọn orílẹ̀, ẹ mọ̀ ara wọn òwò náà pọ̀ náà pọ̀ náà ogun ọ̀dẹ̀ ní àjọjá alájọṣe. Relationship wà ní àárín wa. Ìwó, àjọṣepọ̀ wà láàrin wa àti Ìwó, torí baba ńlá wa Ọ̀tàkùnrin Adédòkun, ìyá rẹ̀ ọmọ Ìwó ni, ilé Màlàsẹ́ ń wò. Ìyá tó tó bí Tàfá gangan fúnra rẹ̀, ọmọ Lágùn ni, tó jẹ́ pé àwọn baba ńlá wọn ló wá tẹ Lágùn.
Nígbà tí ó wá tí Tàfá dé padà sí Adédòkun, ó bẹ̀rẹ̀ sí gba àwọn èèyàn mọ́ra. Àwọn wo àtàwọn wo?
Gẹ́gẹ́ bí àwọn èèyàn àkọ́kọ́ tó kọ́kọ́ dé nígbà tí Tàfá dé ní tí wọ́n fi tìyàn lẹ́gbẹ̀ẹ́ òun ní Ọ̀fà Gbó, tó sì jẹ́ pé Ìbàdàn ló dìde mú àwọn wá fi wọ̀ síbẹ̀.
Ọ̀fàgbó.
Ẹ sì mọ̀ pé nítòótọ́ gbogbo ilẹ̀ tá à ń sọ yìí, orí ilẹ̀ Adédòkun ni o, tèdódò yìí.
Adédòkun Torí nígbà tí Gẹ́gẹ́ bí ìrìnàjò táwa rìn, nígbà tá Ìwó la gbà wọlé, adé ìyànà kan Tí ilé ìjọba ìbílẹ̀ Lágelú tó wà.
ló ní gbogbo ilẹ̀ tèdódò yìí. Local government.
So àwa mò ń rí àwọn ìlú kọ̀ọ̀kan kí n tó dé bí báyìí. Sí àwọn ìlú yẹn lẹ́ ń sọ àbí?
Tẹ bá kọjá àwọn ìlú yẹn, ẹ rí odò kan tí bíríìjì kan.
Ẹ mo rí odò yẹn.
Odò yìí.
So
ibi orílẹ̀ Adédòkun ti bẹ̀rẹ̀ náà.
Ìlú kan wá wà ní Sọ́fà Gbónà ni.
Ọ̀fà Gbónà.
Mo rí Ọ̀fà Adédòkun Grammar School.
Ẹ bá rí inú wọn kọ Ọ̀fà stroke Adédòkun Grammar School.
Grammar
Àfẹ́tú yẹn lénìí.
Nínú ọ̀rọ̀ yín sì ni ẹ sì ń sọ wípé ṣèbílù yẹn lẹ́nà pé lọ́fà gbó, ẹ sì ń sọ wípé Adédòkun ló mú Ọ̀fà gbó mọ́ra.
Ló mọ mọ́ra, ṣùgbọ́n Ìbàdàn ló wá fi wọ́n wọ̀ síbẹ̀. Kì í ṣe pé Tàfà dídì mú Ọ̀fàgbó wá, kì í sì ṣe bàbá rẹ̀ Sàká ló mú Ọ̀fàgbó wá. Ìbàdàn fúnra ara wọn náà wá fi Ọ̀fàgbó wọ̀ bẹ̀. Àṣírí Balógun ọdẹ ń lọ láyé Bolúyọ̀lé, òun ló mọ wá.
Ní sábà lè sọ wípé ìlú Adédòkun ló wà nílẹ̀ Ọ̀fà gbó báyẹn.
Ah, nínú tàn Ìbàdàn gan mọ̀ pé nílẹ̀ Adédòkun ló débẹ̀, ṣùgbọ́n gbà Ìbàdàn ẹ̀ pálágbára Ìbàdàn, bàbá Tàfà òun náà sì wà láwọn jagunjagun tó tẹ ìlú Ìbàdàn. So Ìbàdàn sì mú yàn wá wọ̀ sí ibì kan, kò lè ní kí wọ́n dùn bẹ́ẹ̀, torí gbogbo ìlú ti bọ́ sábẹ́ Ìbàdàn.
Àti Ìbàdàn.
Torí gbogbo wọn, ok, Sàká tá à ń pè ní Ògúnwọlé Síákà, òun ló ní ìlú yìí, tó jẹ́ ìlú bàbá rẹ̀, tó padà wá tọmọ ẹ̀ padà wá jogún ẹ̀. Tẹ́ bá wọnú document wa, wọ́n ní Tàfà the successor of Sàká. Ẹ jọ, olóòtú, kí náà pè ní successor? Bàtà ti kọ́ lówe pé Tàfà successor Sàká.
Sàká.
So òun ló jogún property, bí ẹ pé bàbá ẹ̀ ti establish sí Ìbàdàn, ogún ó wá fogún ìfọ́nmọ́ ẹ̀. Tó yẹn sìn, ṣùgbọ́n gbà tí Ìbàdàn wá mọ́ fàwọ̀, kò lè challenge Ọ̀fà, kò sì challenge Ìbàdàn.
Torí pé Ìbàdàn ni.
Ìbàdàn ló ti ní gbogbo lẹ̀, torí Ìbàdàn ló wá jẹ́ lord everybody, ó dẹ̀ ń fi baálẹ̀ jẹ ní.
Nígbà tí Tàfá náà wá bẹ̀rẹ̀ sí lo ayé rẹ̀ ní Adédòkun, Tàfá náà bímọ. Ọmọ mélòó ni, ọkùnrin mélòó ni Tàfá bí, ọmọkùnrin mélòó ni Tàfá bí?
Ó bọ́kùnrin mẹ́ta.
Sálẹ̀ morúkọ wọn.
Àrí Ayélérù, ọmọ Ayélérù ni bàbá yìí.
Ọmọ Ayélérù.
Àrí Sèédù.
Àrísèdù.
Sèédù. Ọmọ bàbá ilé ìlọmọ Sèédù. Èmi jẹ́ ọmọ ọmọ Sèédù. Bàbá tèmi jẹ́ ẹ̀gbọ́n sí bàbá yìí.
Ọdún méjì.
Ọdún méjì wá bí Sùtì.
Sùtí.
Sùtì ló wá bí Jàbárù. Tẹ́ bá tún wọ àwọn document wa jù lọ́pọ̀lọpọ̀, ẹ̀rọ ọmọ orúkọ Jàbárù, òun náà ó rí nítorí pé òun náà ṣọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ lẹ̀ Adédọ̀, ó sì win, ọmọ Jàbárù rè. So mẹ́tẹ̀ẹ̀tọ́ ọmọ Tàfá nìyẹn.
Kó lè bá yé àwọn tí wọ́n ń gbọ́ wa, ọmọ mẹ́ta ni Tàfá fi sílẹ̀.
Sílẹ̀.
Kò sí ìlú yìí ń jẹ baálẹ̀, tí baálẹ̀ náà jẹ́ ìlú ni, àbí baálẹ̀ àbí balógun, àbí kí náà ń jẹ ní ìlú Adédòkun táwa?
Baálẹ̀ náà jẹ.
Baálẹ̀ náà, ṣé Tàfá jẹ baálẹ̀ kó tó lọ?
Ó jẹ baálẹ̀ Ó jẹ baálẹ̀ Adédòkun.
Jẹ baálẹ̀ Adédòkun.
During ayé Bolúọ̀lé ló jẹ́ gẹ́gẹ́ bí ìtàn, torí tẹ́ bá wo ìtàn ìlú Ìbàdàn, ìgbà tán kọ́kọ́ tẹ ìlú Ìbàdàn, wọ́n ń jo lórí ni ìlú Ìbàdàn, ṣùgbọ́n ibi àti rí Ìbàdàn tó ti yọ jù, tó yè yẹn yọ láyé Bolúyọ̀lé, torí pé Olúyọ̀lé tún láǹfààní àti jẹba Ṣọ̀ún Ọ̀yọ́ náà fi ń pè ní ọba Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So lẹ́yìn ẹ̀ ni Ọdẹ́yìnlọ jẹ Balógun ní ẹ̀yìn, lẹ́yìn ìbà Olúyọ̀lé. So ìbò Olúyọ̀lé ló sòpin baálẹ̀ jù nígbà ìpínpà òun ti jẹ Baṣọ̀run, tó tún jẹ baálẹ̀, ó tún jẹ́ pé lásìkò yẹn wọ́n tó ṣòfin kan pé káwọn baálẹ̀ má máa lògùn mọ́, káwọn balógun máa lọ sí ojú ogun, káwọn bá náà má máa lògùn mọ́. So láyé Olúyọ̀lé ni Tàfà jẹ baálẹ̀ gẹ́gẹ́ bí ìtàn tàbá nù.
Ok, láyé ìgbà Olúyọ̀lé ló jẹ baálẹ̀
Tẹ́ bá ṣe wo document wa náà, ẹ mọ̀ rí bẹ́ẹ̀ tán sọ pé Tàfà the head of Adédòkun, pé kí náà pè ní head?
Olórí náà.
Olórí náà ni, baálẹ̀ náà ni, torí pé Olúbàdàn jẹ bàbá wa Olúyọ̀lé, baálẹ̀ náà jẹ. Ṣé àwọn tó máa pẹ̀lú míì náà baálẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀bí ẹ̀pá fẹ́ máa rí dínkù oyè Ìbàdàn. So head of Adédòkun Náà ń lò.
Náà ń lò ńgbà yẹn. Nígbà tí Tàfá wa lọ sáà tí sáà àárín náà mẹ́ta tí Tàfá fi sílẹ̀ tó náà jẹ́ olórí Adédòkun.
Ah, pẹ̀lú ògo Ọlọ́run.
Baálẹ̀ ni.
Tó jẹ baálẹ̀ gangan gangan.
Ta ni?
Ṣe rí ká tó gbófò síbẹ̀ hàn, torí a gbọ́dọ̀ tú ìtàn, torí àwọn tí ó gbọ́ wa àtàwọn tí ó tún bọ̀.
Ọjà wò.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí Tàfá, ìgbà tán kọ síbẹ̀ pé Tàfá sì successor of Sàká.
Nínú document.
So àbúrò rẹ̀ kan wà tán pè ní Kásùmù, ní àbúrò Tàfá. Bàbá kan náà ló bí wọn, ló bí wọn àti Sàká. Kásùmù kò gbélu Adédòkun yìí, Ìbàdàn ló gbé, ó sì gbòòrò Ìbàdàn o. Bẹ́ẹ̀ bá dé lu Ìbàdàn, Kásùmù gbòòrò, àfẹ́ tó bá fẹ́ bọ́nà Ọlọ́run mọ́ra lóko, ó sì jẹ́ mọ́mọ́ Olúbàdàn rẹ̀ ọdún 3 tó délé.
Kásùmù yẹn.
So ó sì gbòòrò kiri àbáwálé bàbá àléfà lókè ààrẹ, ọmọ ọmọ Kásùmù ni wọn lókè ààrẹ Ìbàdàn.
So Kásùmù yóò gbé Adédòkun, Ìbàdàn ló ń gbé, gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe máa ń pín ọmọ. Òun gbé Ìbàdàn, ó sì lo dáwọ́là dáadáa. Tàfà náà máa ń lọ ọ̀bọ̀, ó máa ń lọ visit Ìbàdàn ní òun o. Adédòkun nìkan ní base tiẹ̀. So láìgbà tí ìlú ìgbòòrò táwọn Fagbó náà ti dé, Kásùmù wá láti wá ṣàbẹ̀wò sílùú bàbá rẹ̀, which is Sàká.
Sàká.
Ìgbà tó débẹ̀, ó rí pé, ah, ìlú ìgbòòrò, ó sì nílẹ̀ rẹpẹtẹ. Kásùmù díẹ̀ ó lẹ́nu tó jẹ́ tó lákìkanjú bíi ká dáko, ó sì láwọn èèyàn rẹpẹtẹ bí àáfàá kan máa ń tẹ̀lé dàpọ̀.
Alágbo èèyàn ni.
Alágbo èèyàn ni. So Kásùmù náà gbìyànjú láti darapọ̀ mọ́ Adédòkun. So Tàfà sì fún lẹ̀ nílùú Adédòkun gangan gangan. Lẹ́yìn yẹn, ó nílẹ̀ ní Òkè Ọba tá à ń pè ní Àáfàá Kásùmù village. Ó wà ní map. Tẹ́ bá wo map wa, ẹ rí i pé lẹ́yìn tí Adédòkun tóbi, àwọn ìlú yòókù kéré. Ìlú tó tóbi láàrin ìlú tó kéré, ìlú Kásùmù ni. So ó fi hàn pé Kásùmù yẹn náà gbòòrò ní Òkè Ọba, ẹbí pọ́n fi góyìn pé kó lọ́ máa ẹ́ẹ̀dì ọ̀hún yẹn. So wọ́n dẹ̀ fi boundary nínú map yẹn, òwe tó cover, wọ́n fi map tó round Kásùmù village yẹn, wọ́n fi àwọn boundary ìlú tó round ẹ̀, wọ́n fi round ẹ̀. Adédòkun yìí sìn, àwọn ìlú tó jẹ́ boundary tó round ẹ̀ nínú document wa, wọ́n fi round ẹ̀. So ó túmọ̀ sí pé Kásùmù yẹn náà gbòòrò ní ọ̀hún yẹn. Ṣùgbọ́n ìgbà tó yá, tí ọjọ́ ogbó dé, àwọn àwọ̀ kan ti ṣẹlẹ̀ sẹ́yìn àfẹ́sọ́npa yẹn láàrin àwọn Kásùmù àtàwọn kan, nǹkan kan báyẹn. So bọ̀ ìgbà tí ọjọ́ ogbó dé fún Tàfà, Tàfà lọ, ọmọ Tàfà tó yẹ kó borí àpèrè òun Láìlérù.
Nígbà tí Tàfà lọ.
Tó jẹ́ bàbá ẹni. Ṣùgbọ́n Àìlérù kò lọ bí àáfàá ni, so kò Ó ti gbẹ̀sìn, so kò fẹ́ jẹ baálẹ̀.
Ó ti gbẹ̀sìn.
Àìlérù sì ní Kásùmù ló tírénì ẹ̀ ní kéwú. Àìlérù yìí nínú tàn, ó kéwú ní káfá o lọ́dọ̀ àwọn bàbá Málékì, ṣùgbọ́n Kásùmù ló dìídì tí wọ́n á tún kọ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbọ́n rẹ̀. So ìgbà tálérù yóò jẹ́ òní, Kásùmù wa fọmọ tiẹ̀ lẹ̀, àkọ́bí ẹ̀ tá à ń pè ní Tìjàní. Ibi ọ̀rọ̀ Kásùmù ti wọlé nìyẹn o. Kásùmù nílẹ̀ lókè ọba o, tó jẹ́ pé ó lè jẹ anything ní orí ibẹ̀ tó láwọn tó ń gọ́ fún náà.
So Alérù ni àkọ́bí Tàfà.
Bẹ́ẹ̀ ni.
So nígbà tí wọ́n tí ọmọ tí Alérù fi Alérù wá lòun ọ̀jẹ́.
Jẹ́.
À ń sẹ pé Alérù ó sì lábúrò.
Ó lábúrò Ṣèédù. Ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀
tó fi wá jẹ́ pé Sàká wá lọ́ọ́ yà wọ́n lọ.
Ẹ mọ̀ pé láyé ìjọ́un, wọ́n máa ń gbọ́rọ̀ sí àbúrò bàbá èèyàn lẹ́nu.
Ìfẹ́ sì wà.
So wọ́n rí i pé bàbá ló pọ̀ sí bàbá wọn, so bàbá ló sì ń sojúṣe dáadáa. So níbẹ̀ náà dẹ̀ ní lẹ́yìn Àìlérù yẹn, wọn tó tún dàgbà náà ni ọmọ Kásùmù yẹn. Ọmọ Kásùmù yẹn ju Ṣèédù lọ. So fúnra Kásùmù ló dìídì fa ọmọ tiẹ̀ lẹ̀. Property ẹ̀gbọ́n ẹ̀ ni, so kò ní jẹ́ kó tàfàlà. So ló fọmọ tiẹ̀ lẹ̀. So ọmọ tiẹ̀ là ń pè Tìjàní. Tìjàní náà jẹ baálẹ̀, òun náà sì wà ní document tó jẹ́ pé ìwúrò tí a bá wọnú àwọn ọ̀rọ̀ wa ìlú wa kan, inú ọ̀rọ̀ òwe wa, ẹ rí i pé ìgbà tán pín tí Kásùmù ń pín ilẹ̀ rẹ̀ lókè ọba, tó ń pínlẹ̀ rẹ̀, ọmọ rẹ̀ tá à ń pè Tìjàní wà lára àwọn tó pínlẹ̀ fún. Orúkọ ẹ̀ wà nù tó pínlẹ̀ fún ọmọ ẹ̀ tí wọ́n ń pè Tìjàní. So Tìjàní yẹn ló wá jẹ baálẹ̀ lẹ́yìn Tàfà. So lẹ́yìn ìgbà tí Tàfà yẹn, tí Tìjàní yẹn lọ, ẹni tó tún wá jẹ baálẹ̀ ní ẹ̀yìn ẹ̀ ní Sèédù.
Ṣèédù.
Tó jẹ́ bàbá títí.
This is second born.
Tàfà.
Tàfà.
Tèmi jẹ́ ọmọ ọmọ Sèédù. Sèédù yẹn ṣiṣẹ́ tó pọ̀ o, ó pọ̀, ṣùgbọ́n àwọn kan dọ́ọ̀bù iṣẹ́ yẹn, ó sì dá lójú pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tù, torí pé Sèédù yìí, ó wà ní Western Nigerian Gazette 1961 tí òyìnbó recognize ẹ̀. Ó sì ṣe alága adájọ́ ìbílẹ̀ ní Lágẹ̀lú.
Ní Sèédù yẹn.
Ní Sèédù yẹn, Lágẹ̀lú local government yẹn. Ṣé irú èèyàn yóò ní document tó pọ̀? Ó pọ̀, ṣùgbọ́n àwọn kan bọ̀, ṣùgbọ́n náà ó tó. Ṣùgbọ́n àṣà àríwẹ̀ rẹ̀ pé Sèédù wà ní Western Nigerian Gazette 1961 and he was a baálẹ̀. Baálẹ̀ Adédòkun náà kọ síbẹ̀.
Nínú document
nínú Western Nigerian Gazette, Baálẹ̀ Adédòkun Sèédù Àjàní. Àlàjẹ rẹ̀ ní Dúródọlá làwọn fi ń lo Dúródọlá. So bí àrẹ ṣe lẹ́yìn Sèédù, tí Sèédù lọ, ní Yísà wá jẹ. Yísà yẹn tó jẹ́ ọmọ Tìjání. Ẹ mọ̀ pé Tìjání jẹ́ ọmọ Kásùmù. Tìjání ló wá bí Yísà. So wọ́n ti wá tó oyè baálẹ̀, wá ti wá di oyè ọmọ ẹ̀gbọ́n
ọmọ àbúrò.
Ṣùgbọ́n nùlù wa yìí, ó ní mọ́tò ṣe ń ṣètò kan nùlù yìí, tí ẹ̀gbọ́n bá jẹ baálẹ̀, àbúrò ń jẹ balógun.
Tẹ́gbọ̀n bá ń jẹ baálẹ̀.
Baálẹ̀, àbúrò ń jẹ balógun. Ṣé ráwọ̀ bá wá tó ètò yìí nítorí pé kí wọ́n lè rọ́nà rìn.
Ẹ mọ̀ pé mo jẹ baálẹ̀ ńsìn, àbúrò mi wá jẹ balógun. Gbogbo ọ̀nà tí mò ń rìn ń fi hàn án, gbogbo ìwé ẹ̀rí tí n bá ní ń fi hàn án. Tí ó bá tásìkò tó náà fẹ́ jẹ baálẹ̀, kò ní nira fún tó ti mọ̀ ọ̀nà tí tá à ń gbà rìn. Ló yẹ ká bàbá yẹn fọgbọ́n yẹn fi to oyè ìbá náà nílùú. So ẹ̀ ń bá dẹ̀ nílùú, bó ṣe wù ló ṣe tó yẹ.
Ẹ̀gbọ́n ò sì lè pé kábúrò wọn ṣáájú òun lọ, so tẹ́gbọ̀n bá lọ, àbúrò ló lè.
Ṣe kí ni ló bọ̀ bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ìtàn tá a bá nulẹ̀ tó fojú hàn, bàbá wa láyé bàbá wa Ṣèédù yìí, bàbá wa tá à ń pè ní Ísá yẹn, ó jẹ́ balógun. Ṣùgbọ́n àwọn kankan ṣẹlẹ̀ bíi pé kéèyàn má gbèlú ló fi jẹ́ pé ẹni tó lópo balógun yẹn ni bàbá tá à ń pè ní Jàbárò tó bí àbáyé. Òun ló sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ tàn tó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tán tulẹ̀ fún.
Ìyẹn Jàbárò.
Ìyẹn Ìyẹn bàbá tẹ̀ ń wò yìí. So lẹ́yìn ìgbà tí Ṣèédù lọ, Ísá jẹ, ìyẹn bàbá Ísá jẹ balẹ̀. So lẹ́yìn ìgbà tí bàbá Ísá lọ, a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ juwọ́ kó tó dìgbà irú àwa yìí, àwa ti wà lájò nípa bàbá tí wàá tètè àpò ńlẹ̀ torí àwa jọmọ líle, àwa sì mọ̀ tàn, a sì fi tàn bò. So ìgbà tí bàbá Ísá yìí lọ, àyè ṣòfò ló yẹ pé kò séèyàn tó lè dúró pòun fẹ́ jẹ balẹ̀ yìí. Kò sí pé kò sí o, ṣùgbọ́n ìmọ̀ pé téèyàn wà káfíbù fún, afẹ́ sọ̀tàn, afẹ́ nígbé ẹ̀rí, kò tí yẹn ń sìn. Irú ìgbà tí bàbá Ísá yìí lọ, bàbá wa yìí ló yẹ kó jẹ balẹ̀. So àwọn náà, àwọn jẹ́ ọmọ Ayélérù, ẹ̀ pàṣọpá Ayélérù ò jẹ́. So ọmọ tiẹ̀ náà tó tún jákọ̀ bíi tiẹ̀ náà, òun là ń pè ní bàbá Wáṣíù. So bàbá Wáṣíù láti pìlẹ̀ wọn káti ẹ̀ kọ́kọ́ pé ìpìlẹ̀ bàbá ò nífẹ̀ẹ́ sóyè, torí ayé balógun náà tí kí bàbá jẹ balógun, bàbá làwọn ò jẹ balógun. So bàbá ò ní rúlì nífẹ̀ẹ́ sí àti bẹ̀rẹ̀. So láàrin bí bàbá ò ti nífẹ̀ẹ́ sí, èmi gangan fúnra mi pé bàbá wa yìí lórí fóònù pé bàbá, come out. Nígbà èmi gbọ́, bàbá wa yìí ló pè mí lẹ́kọ̀ọ́ pé bàbá bá ń ṣe lórí rẹ̀ tán lẹ baálé Adédòkun o, àwọn mi ti fẹ́ gbà ó, wọ́n ti ń pàtàn, wọ́n ti ṣe kíní kan kíní kan, àwọn òdẹ̀ mọ́ táwọn fẹ́ fi defend. Mo ní mo mọ̀ tán. Mo ní èmi pé bàbá wa yìí, wọ́n láwọn ò ṣe. Mo pé bàbá wa yìí, èmi wá dídì gbéra lọ bẹ́gbọ́n wa kan à ń pè ní Majid. Ẹ̀gbọ́n wa yìí náà, bàbá wọn jẹ balógun Adédòkun.
Majid.
Majid, wọ́n sì nílùú ẹ̀, wọ́n jẹ balógun Adédòkun.
Ẹ̀gbọ́n Majid, bàbá ẹ̀gbọ́n Majid, bàbá Majid. Majid yẹn.
Bàbá tiẹ̀ làkọ́bí Ṣèlú.
Ṣèédù. Àkọ́bí bàbá Ṣèédù tó wà ní Western Nigeria Gẹ̀ẹ́sì 1961 yẹn, bàbá yẹn.
Àkọ́bí Ṣèdú.
Àkọ́bí Ṣèlú ló bí Màjídì yẹn, Èkó nìyẹn wà.
Kò náà wà. Èmi mo dìídì lọ bá wọn gbà tí bàbá wa ti láwọn ò jẹ, tí bàbá wa náà ti láwọn ò jẹ, bàbá tó sì wà nílé òun ò nífẹ̀ẹ́ sí ẹ̀kejì, bàbá ti dàgbà. So mo dìídì lọ bá ẹ̀gbọ́n wa yẹn ní Ajégúnlẹ̀ pé bọ̀dá mi, ẹ̀ wá jẹ baálé Adédọ̀kun. Bí àwọn ọmọ tàmú ní bàbá ìtàn wà ńlẹ̀, á sì fún yín support. Ṣùgbọ́n on the line mọ̀rọ̀ yìí, different different challenges, bàbá quit, làwọn ṣe mọ́. Bàbá náà tó fẹ́ bí bàbá wa ṣe sọ fún mi rí pé bá fẹ́ jẹ́ kí n jẹ́, àwọn náà tó fẹ́ nára wọn sọ fún mi pé kémi náà come out, àwọn fún mi ní
support.
But on the line, kémi tó come out, time ti late. So bó ṣe di pé baálẹ̀ yẹn kúrò nínú ilé wa ni unexpected.
Kúrò nínú ilé Saka àbẹ Mustapha.
Àti Mustapha àti Kasumu, kò sí Kò sínú kankan nínú wọn.
Kasumu. Àwọn wa ni àwọn náà wá jẹ́ ṣá ti jẹ́ báyìí ṣé?
Wọ́n ti aláti bí ọdún 5 Tá a sì gbìyànjú lóṣìṣì.
Wọ́n ti jẹ́ báyìí. Bóun náà àwọn yẹn ṣe jẹ́ nínú ìwádìí tẹ́yìn ṣe?
Nínú tàn wa, tó ẹ bá lọ sí gbogbo tàn wa wò, gbogbo document tó wà recommending, ẹ máa rí Tàfà, ẹ máa rí bàbá rẹ̀ Sàká, ẹ máa rí àbúrò rẹ̀ Kasumu, àmì ìtàn yẹn lẹ́ máa rí document nínú ìlú yìí. Àlù yìí. Ṣùgbọ́n àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí tán gba baálẹ̀ lẹ́ni, wọ́n ń pè ìdílé wọn nídìí Aláwòdé. Tàfà ló mọ wọ̀lú yìí. Ẹ mọ̀rọ̀ tẹ́yìn bá jẹ oyè, tẹ́yìn bá jẹ baálẹ̀ nǹkan kan wà ní bẹ́yìn bá ṣe láláwo ló lò níṣègùn, ló la àfà. So àwọn Aláwòdé yìí jẹ́ kan nínú àwọn tó jẹ́ babaláwo tó máa ń dífá fún. So, ó sì dífá wọ̀lú yìí ni. Lẹ́yìn dífá wọ̀lú yìí, bàbá wa tọ ibi tó ti wá lọ nílé àjíà láti lọ tọrọ ẹ̀ pípa máa gbé pẹ̀lú wọn nínú ìlú. Ó sì wà gbé pẹ̀lú wọn nínú inú ẹ̀ láti rí bàbá kan tó fi bàbá odò. Bàbá odò yẹn ó ń ṣègùn ni wọ́n, àwọn náà ń ṣèṣègùn fún Tàfà ni. Inú ẹ̀ látún ti rí àwọn kan tó ń pè ní ilé àgọ́. So àwọn tí wọ́n jẹ́ àwọn àlejò Tàfà nìyẹn o. Àwọn náà ń jẹ imam. Àti rí àwọn ìdílé kan tó ń pè lọ́sùn lánàá, àwọn yẹn ń jọ̀tún. So àwọn ìdílé kan náà wà tán jẹ́ ìyálóde. So oyè Adédòkun yìí ò pọ̀ títí náà, kò ń ṣe tó pọ̀. Àbẹ́yìn ṣùgbọ́n on the line lákàn yàn pé tí o bá ti ṣe èèyàn ń lù mọ́, tí o sì jẹ́ ẹni tí ó pàtàn tó lè dilẹ̀ mú àbí tó ọ̀rọ̀ oyè ọ̀rọ̀ téèyàn máa ń gbá fọ́ǹtù ni.
So làwọn eléyìí ṣe knockout.
Aláwòdé.
Náà fi gba baálẹ̀.
Ṣe sọ kó tó di pé ètò wà ń bẹ báyìí, ṣe lè bá ní dárúkọ wọn?
Baálẹ̀ Isiaka.
Isiaka. Kó tó di pé baálẹ̀ Isiaka jẹ nínú ìran Aláwòdé, bí Aláwòdé yẹn, ṣé wọ́n ti jẹ́rí?
Wọn ò jẹ́ baálẹ̀ rẹ̀, wọn ò délé gan dé wọn fẹ́ jẹ baálẹ̀.
Wọn ò dé.
Aláwo ni wọn.
Délé rí.
Aláwo ni.
Wọn ò délé rí.
Wọn ò délé dé kò fẹ́ jẹ baálẹ̀. Wọn ò rẹ̀ kì í ṣe number 2 tó wọ̀ lùi.
But wọ́n ní oko.
Ẹ wọ́n lóko, wọ́n ṣe lóko tó gan, wọn ò ní tó wà.
Nínú Adédòkun
nínú bàbá tí bàbá ńlá wa fún wọn. Bàbá fún lóko.
Mo rántí níbi oko tí wọ́n fún ẹ òbí gbọ́fà báyìí.
Wọ́n fún wọn lóko ni.
Wọ́n fún lóko ni. Àlejò bàbá ńlá mi Tàfà ni wọ́n. They can't deny it.
Torí tó tún ẹ̀ kí mo ṣe ń ní ẹnujọ́ mẹ́ta yìí, ìtàn à ń gbalẹ̀ ìdílé bàbá mi náà wọ́pọ̀ nílùú Ìbàdàn níjọ́ mẹ́ta yìí, débi pé kábíyèsí wa tó wà bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí, kọ́ lọ́ọ́ jẹ́ kí a bá pẹ́. Wọ́n ń ṣe àìgbìyànjú tó pọ̀ kan lájà pé tí má fi wọ́n jẹ baálẹ̀ àgbòlé yìí, ń fi ọ́ jẹ baálẹ̀ láti lọ máa béèrè ilẹ̀ tí àwọn bàbá rẹ̀ fún àwọn ẹbí kan, bóyá ilé agboolé kan ní mínísìn nígbà tí àwọn bàbá mi wà tán, wọ́n wá gbàlejò, wọ́n wá pé aya mo fún ọ lẹ, bóyá adé kan wà láàrin wọn tèmi ọmọ, wọ́n wá fún ọ lẹ̀. So ìgbà tèmi wá láǹfààní láti jẹ ẹ̀bà mọ́gàjì agboolé yẹn, wọ́n á rò pé ah, ọ̀yá ìwé ilẹ̀ tí tó fi ń lo bídà ṣe hàn pé yóò rí bákan, torí pé àwọ̀ màdéhùn tó wà ní àárín wọn ló jẹ́ kí n béèrè pé ṣé wọ́n jẹ baálẹ̀ yẹn rí nínú ìdílé wọn?
Wọn ò jẹ́rí ṣe rí.
Ṣùgbọ́n nípa tilẹ̀, ẹ bá wọn fa wàhálà pé Wọ́n nílẹ̀.
Wọ́n nílẹ̀. Kò sẹ́ni táwọn bá fúnlẹ̀ tá a bá fọ̀rọ̀ lẹ̀.
Ẹ bá fọ̀rọ̀
Ọmọ ọlá ni wà náà. Ní tó wà nílẹ̀ tó pín, kò síbi ẹ fẹ́ rìn kiri ní ìlú tá à nílẹ̀. Gbogbo bẹ́ẹ̀ náà ti ń jà lẹ́lẹ́yẹ nǹkan kan, gbogbo bẹ́ẹ̀ làwọn bá lókun sí, tán sì mú tán ń gbépo wá, tá à ń gba nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàtà bàbá yẹn ti lọ tán, kò sẹ́ni tí ó ẹ̀sọ́ bàbá tán ń jàbá rú yẹn, bàbá yẹn kú ní 2003. So bàbá yẹn já kíkanjú gan, kò sẹ́ni tí ó mọ̀. Ẹ béèrè tán Jàbárù ní gbogbo orílẹ̀ ìlú yìí, wọ́n sọ fún yín, àmọ́ tó bá ṣùkú láyé wọn ni, ah, Jàbárù akẹni. So kò sí orílẹ̀ tí ò ti gba epo, bí à ń kọ̀ pé à ń ṣe nǹkan kan. Ṣùgbọ́n ìgbà tí bàbá yìí ti lọ tán,
Gbogbo àgbèríko owó wọn wà fún.
So ìgbà tí bàbá yìí ti lọ tán, òǹkálukú yẹsẹ̀ bí ẹ pé alágbára inú ilé ti ṣe kí ni?
Ti lọ.
Ó ti lọ. So lẹ́yìn ìyẹn ni àwọn oríṣiríṣi èèyàn wá ń wá oríṣiríṣi tàn, wọ́n wá ń pọ́ǹpẹ̀ jáde. Ẹ dẹ̀ mọ̀ pé
Nígbà tí ẹni tó lè kó wọn lójú.
Ó ti lọ, ó ti lọ. But precisely, ẹ jẹ́ ká reverse lọ sí ibà ṣe lọ́rọ̀ abálẹ̀ Adédòkun. Assignment tó ti wà láti bí ó ti wà tipẹ́, but 1993 ni assignment yẹn jáde.
Ìjà òbó ti jáde.
Aláwọn ìwé ẹ̀rí kan ní 1993 bí àbáwá yìí sáṣe jẹ́ oyè baálé Adédòkun 1993, torí pé àwọn judgment kan ti wáyé rí lórí ọ̀rọ̀ ọlẹ̀, lórí ọ̀rọ̀ Kásùmù, lórí òkè ọba, tó jẹ́ pé judgment yóò fẹ́ fọ́ Kásùmù nílànà pé Kásùmù kò farabalẹ̀, kò gbọ́ tẹnu ẹ̀gbẹ́ tí ń jẹ́ Tàfà, pé ṣe sùúrù. Ìgbà tí pín map tá a ti fẹ́ sọ lórí níbi ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí iṣẹ́ ìjọba yọ lórí map tá tí tó ti wà nílẹ̀. Ṣùgbọ́n wọn ò ṣe sùúrù ẹ̀, judgment kan wáyé lórí ẹ̀. So judgment yẹn náà wá lò as assignment 1993 táwọn kan fi kóra wọn wá sílé Olúbàdàn Àsánkẹ́ 1993. So àwọn tán pọ̀n lẹ́yìn ìgbà náà, àwọn Aláwòdé wà nù, wọ́n pè ní Ládìò, ọmọ Aláwòdé tán ń pè Ládìò, òun náà lò lásàmẹ́tì láti wá takò wá ilé Olúbàdàn Àsánkẹ́. Kì í sì ṣe Jàbárù gangan náà fẹ́ takò, Yísà ọmọ Kásùmù gangan náà fẹ́ takò, torí pé wọ́n ti ní judgement tó against Kásùmù pé àwọn làwọn mọ control rẹ̀ ní òkè ọba. So náà fẹ́ lò fi takò ọmọ ìtàn pè ní Yísà ní ilé Olúbàdàn Àsánkẹ́.
Ìsá.
Wọ́n wá gbé àwọn ìdílé Aláwòdé ìdíje pẹ̀lú tán oríṣiríṣi, wọ́n ti jẹ́rí, wọ́n ti rólé rí, oṣù 3 náà lòun ò pẹ́, wọ́n kú agbèdè Olúbàdàn. Ṣùgbọ́n ìgbà táwọn àti Yísà jọ ń fa lọ, suddenly Jàbárù yọjú sí wọn ní Olúbàdàn. Òun mọ̀tàn, ó sì ní ìwé ẹ̀rí lọ́wọ́. Òun pàtàn tó kówó ẹ̀rí jáde, ó sì gbogbo àwọn tó wá takùn wọ́n bẹ̀ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí baálẹ̀ ẹ̀rí nìkan, ó béèrè béèrè lọ́wọ́ wọn, gbogbo wọn ṣubú. Tẹ mọ́dìlé ọdẹ ńlọ tó gbé wá, àbí ìtàn ló béèrè lọ́wọ́ ìdílé ọdẹ ńlọ, torí àwọn ò sínú ẹni tó jẹ́ ọdẹ ńlọ fún lẹ̀. Àwa la nílùú gẹ́gẹ́ fún ara wa. Ọdẹ ńlọ ló máa wọn ọ̀fà gbó wá lábẹ́ bolú ọ̀lẹ̀. Ọdẹ ńlọ sí ní baba ńlá tèmi Sàká Ògúnwọlé sí aka, ó síájú ọdẹ ńlọ wọ̀ Ìbàdàn. Ipasẹ̀ baba ńlá mi sì lọ́dẹ ńlọ tó wà Ìbàdàn. Ẹ mọ̀ pé láyé ijó àwọn jagunjagun.
Ipasẹ̀
Baba ńlá mi Sàká òun ni ọdẹ ńlọ tó wọ̀ lóbàdàn. Káwọn ìdílé ọdẹ ńlọ náà kan tútọ̀ ọ̀nù lé wọn o.
Àjọṣepọ̀ sì wà pẹ̀lú Ọdẹ́yìnlọ àti inú ilé wa. Èmi tiẹ̀ Inú ilé wa, ilé bàbá Èkó.
Kí ló kọnu lé yín Ìbàdàn? Bàbá Èkó.
Compound wọn, Òkè Àdú.
Bàbá Èkó compound lókè Adó.
Àwa gángan la lòkè Adú. Ṣe rí tó Òkè Adú yẹn náà, ó há láwọn ibì kan, ṣùgbọ́n ìjọba fẹ́ ṣàfọ̀mẹ́ á fọ̀.
Àti lọ bẹ̀ báyìí.
Kò sí sẹ́ni tí ó mọ̀ lókè Adú wípé ilé bàbá Èkó, ah, number one ni wọn.
Ṣé bàbá dákọ̀ mọ́gàjí lẹ́ẹ̀kan, ṣé mọ́gàjí, ṣé wọ́n jẹ mọ́gàjí ní?
Nínú mọ́gàjì inú ilé ni.
Òkè mọ́gàjí tó dàgbà
tó dàgbà jù nínú ilé. Bẹ́ẹ̀ni.
Tí bàbá sọ bẹ́ẹ̀ ní ilé ẹbí wa.
Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìgbà tí yẹ pé baálẹ̀ ti kú ní àrí, baálẹ̀ ti sọnù lọ́yìn ọ̀dọ̀ wa, a ṣe processing o.
Ẹ sì wà lẹ́nu ẹ̀.
A wà lẹ́nu àá.
Àfikún kékeré dẹ̀ mọ́ sí ni pé nígbà tí a sọ pé Ọ̀dẹ́rìn ló mú àwọn Ọ̀fà wa, kò mú sọ́kọ́nà o, ó fà lé bàbá wa lọ́wọ́ báyìí ni. Bàbá wa Tàfà wa Tàfà.
Tàfà Adédòkun.
Tàfà Adédòkun. Wọ́n sì ń ṣe àpẹẹrẹ pé igi tí wọ́n mú dání tí wọ́n fi ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n fi sọ ibi tó jẹ́ Báńdì wa ní ọjọ́ náà lọ́hùn.
boundary.
Bàbá tó bí bàbá mi, tí ṣe bàbá àwọn gangan, bàbá Sèédù, tí wọ́n sì ń lóko dáúlà lọ́tà ń jẹ baálé Adédòkun. Ìjà ṣẹlẹ̀ ní òkè adọ́dún náà lọ́hùn. Wọ́n wá ní kí n lọ pé bàbá káàfáà wà, ó sì wá lórí ìjókòó báyìí, wọ́n sì ń sọ̀tà sí jù mí. Ìtàn tí wọ́n sọ sí jù mí lójú bàbá yẹn, bàbá náà kì í ṣètàn tí wọ́n lè bọ́ sọ́sọ́ jọ mékeré, ṣùgbọ́n bàbá mọ̀ pé àwọn àbágbà mọ̀ pé àwọn lọ tán tí àwọn kò jẹ́ tí wọ́n sọ ìtàn mọ́, tí túmọ̀ sí pé látọjọ́ náà lọ́hùn, tí ẹ bá ń fa nǹkan ní òkè Adú, ilé káàfáà ò ní tàǹpà bàbá Èkó compound àbí wọ́n bá bàbá mi tí wọ́n bá fa bìrì títí ọ̀rọ̀ tí wọ́n sọ pé bàbá Èkó compound, wọ́n yọ àṣẹgbẹ́ ni tó yàn pé ìtàn ń bẹ lọ́wọ́ wa. Ṣùgbọ́n kí la fẹ́, kí la má, kí la mọ̀ lọ, Ọlọ́run ló ní ìwòkan lọ́dọ̀ ọkùnrin. Alhamdulilayi alhamdulilayi.
Ní àfikún tí bọ̀dá mi sọ, ẹ kí mi náà tó ṣàfikún ilé tí mo fojú ara mi rí, tí mo sì tẹ́wọ́ ara mi gbà. Láyé bàbá tá à ń pè ní Ṣèdú Àjàní Dúródọ́lá yìí, bàbá gbòòrò gan o. Tí àbàbá kò ládédòkun tán bá wá sí Òkè Adú, gbogbo àwọn àgbààgbà ilé kọ̀ọ̀kan máa kí bàbá lé. Ilé tuntun, à ń pè ilé kan ilé tuntun, ilé ẹ̀ wà ní ilé ẹ̀ wà ló wà wájú títì, àwọn PDP ń lo òkè ẹ̀.
Lókè Adó.
Lókè Àdó. Hospital ń lo tẹ́lẹ̀, bọ̀dọ̀ àwọn hospital kún mi, àwọn PDP ló ń lókè Àdó. Ilé wa yẹn ó fẹ́ fèsì ilé àwọn Lájí Àbáàsì, ààrẹ òkúta lẹ̀ Ìbàdàn. Wọ́n kọ sí Isiaka Ògúnwọlé compound lé bàbá Èkó. Kí mo fẹ́ mú yọnú ọ̀rọ̀ tí a bá ṣèdú ni wípé àwọn ilé ọdẹ ń lọ, wọ́n mú tẹran wá nínú ilé wa rí nílé ya ẹ̀ẹ̀mejì mo gbà rí. Kò ṣèmi náà fún ọ, bàbá wa náà wá fún ọ bọ̀, bàbá ní kí n tẹ́wọ́ gbà.
Àpẹẹrẹ kí ni fúnfun yín ní tẹran yẹn ń ṣe?
Ẹ̀yin náà túnlẹ̀ Yorùbá, tá bá mú tẹran wá báyẹn lọ́dọọdún wá, tá bá mú tẹran wá báyẹn lọ́dún ọdún, kí àwọn Yorùbá náà kàn tú kí ló túmọ̀ sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àsọ̀tún ilé lápẹ́ bóyá fẹ́ ń fa ṣe fanfa o, à ń sọ ọ̀rọ̀ pé ká lè wára wa rí, bá a ṣe jọ jẹ́, ká jọ wára wa rí. Tẹ́ bá wo àwọn àǹsìn Òkè Adú ni wá, ilẹ̀ wa ló tò títí wá sí bus stop. Ilẹ̀ àwọn Àlíwò títí ló jọ pín àwọn àtàlíwò, Àlíwò Balógun, Balógun Olúbàdàn àná, títí ló jọ pín wa. Àwa sì talẹ̀ wọ̀nkúlé Àlíwò.
Bẹ́ẹ̀ni, tí ìdópin yẹn atọ́kùn gbọ́dọ̀ kùlé wọn.
Atalẹ̀ wọ̀nkúlé wọn kẹ́lẹ̀ mọ́ capacity ilé bàbá Èkó ni o. Atalẹ̀ wọ́dẹ́jà ẹ̀, atalẹ̀ wọ́n pàṣán, ṣùgbọ́n kọ́lọ́ ń ṣàforíjì fún Olúyọ̀rọ̀ hospital so kò ń ṣe tó dáàtù lókè abádókè Adú tí ń sọ̀tàn.
Olúyọ̀rọ̀.
Tábà ti fẹ́ sọ̀tàn Sàká, a gbọ́dọ̀ mọ mútàn tó mú gbòòrò wá, torí pé ìpín tó bí bàbá wa Olúyọ̀lé tó fi ń kí wọ́n ní ẹni a ní ó mọ́wọ́ Ìbàdàn, ó bélé kú ọ̀wọ́ọ̀lú, ó dé tán ìbala ìjẹ, òun náà ló bí tó mú létí wa náà jẹ́ lé bàbá Èkó.
Ó ti àwọ̀.
Torí nígbà náà, gẹ́gẹ́ bí ìtàn, wọ́n lọ sógun kan tó ń pè ní ogun Èkó. Ó dà pé sáìdì Agége náà ti lọ jagun yẹn gẹ́gẹ́ bí ìtàn. So àwọn kan wá gbẹ̀yìn dé látọjú ogun yẹn. So ara àwọn tó gbẹ̀yìn dé, ara wọn ni Bolúyọ̀lé wà, ara wọn ni bàbá wa Ògúnwọlé Síákà yẹn wà. So níbi bàbá Bolúyọ̀lé tán ti dé, tán wá ń fún ọ nípa ẹni anamọ́wọ́ Ìbàdàn tó gbélé kó ọwọ́ lóde tán ìbàlá ìjẹ, torí pé ńgbà yẹn ó dà pé fanfanfa wà láàrin ọ̀rọ̀ baálẹ̀ Ìbàdàn, ní pé baálẹ̀ kan ti kú, ẹnìkan fẹ́ gorí àpèrè, wọn ò fẹ́ Bolúyọ̀lé gun bẹ̀ nǹkan kan báyẹn. So ni wọ́n fi fún bàbá lórí kìyẹn tán fi wá fún àwọn ilé bàbá Èkó ni pé tán bá ti wá ń béèrè pé ẹ lọ lé bàbá tó gbẹ̀yìn dé lógun Èkó. Wọ́n wà láwọn tó gbẹ̀yìn dé nínú ogun náà tó yẹ kí wọ́n dúró sí àjò láti lè sì kí ọ̀bọ Olúyọ̀lé wọ Ìbàdàn, torí pé bí ẹni pé wọ́n dì lóró pé Olúyọ̀lé mọ́ wọ Ìbàdàn, gẹ́gẹ́ bíi pé láti wá jẹ baálẹ̀ Ìbàdàn, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ o. So ló mú orúkọ tí a náà jáde ń bẹ̀ pé ilé Bàbá Èkó.
Èkó, ọba tó ti ẹ̀yìn.
Tó ló pẹ́ dé látògùn Èkó náà wá pè títí ó di Bàbá Èkó.
Bàbá Èkó.
Tá bá sì ń pe Adú náà, Adú ní tó jẹ́ o, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ. Ṣé rí àwọn èèyàn ti ṣí ẹ̀ ọ̀rọ̀ Adú.
Ó kọ yín náà ní í ṣe pẹ̀lú Adú náà, ìdílé yín náà ní í ṣe pẹ̀lú Adú.
Ṣé rí Ẹ jẹ́ kó sọ̀rọ̀ kan, Ìbàdàn kẹrú o, gbogbo alọ́mọ Ìbàdàn o. Ẹ bá kẹrù yín dé Ìbàdàn ní ẹ̀fẹ́ mọ́ gbé Ìbàdàn, ẹ ti lọ́mọ bàbá Olúbàdàn lẹ̀ Ìbàdàn.
Káàbọ̀.
Òye yín? Ṣùgbọ́n láwọn èèyàn tó tẹ̀lé àwọn bàbá mi wá látọjú ogun. Àbí òye? So alhamdulillahi, adúpẹ́ fọlọ́ tó yẹ pé bọ́n ṣe tẹ̀lé wọn lójú ogun, àwọn náà níbi tán pín wọn sí tó jẹ́ àbàfà lọ́ndẹ̀.
Sọ nínú agboolé tí wọ́n jẹ́ jagunjagun nílẹ̀ Ìbàdàn ń ṣẹgbẹ́ àpọ́n ńlá ṣẹgbẹ́.
Wọ́n ń ṣẹgbẹ́.
Kí ló tí sókọ yín wà ń bẹ̀?
Ìdí náà ni mo sọ pé mo fi ń sọ lẹ́ẹ̀kan kó sọ ń ṣàforíjì fún mi. Àwọn bàbá wa gba ẹ̀sìn Islam. So Islam yìí jẹ́ káwọn bàbá wa kú rẹ̀ tẹ̀. Ẹ mọ̀ pé oríṣi ẹ̀sìn ló wà, àbí àwọn míì ń gbẹ̀sìn tó yẹ pé nínú ẹ̀sìn wọn náà wọ́n sì ń ṣe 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 àwọn lọ. Ìgbà táwọn bàbá tí wàá gba ẹ̀sìn tí wọ́n yẹn, wọ́n wọ ogbó kínní yẹn bọlẹ̀, tá a sì gbọ́ nù tàn pé nígbà táwọn fẹ́ máa tó oyè Ìbàdàn, oyè Mọ́gàjì ilẹ̀ Ìbàdàn, wọ́n gbé dénú ilé wa. Àwọn tó jẹ́ àáfàá nínú káàfáà náà sọ fún àwọn bàbá wa pé kó mọ́ gbà, pé tí wọ́n bá ti gbà á sí eégún àmọ́ jónú lé yín, yóò mọ jó ń ta yín.
Aláàfáà sì ni á.
Aláàfáà ẹ̀sìn mẹ́jẹ tàn yín. Ẹ wò, èmi tẹ̀ ń wò lé ní tí mo nífẹ̀ẹ́ ìtàn ilẹ̀ Yorùbá gan o. Mo sì nífẹ̀ẹ́ nǹkan ilẹ̀ Yorùbá gan rẹpẹtẹ. Èmi tẹ̀ ń wò, mo bọ́ sọ́lẹ̀ ìgbẹ́gúnjà pé kéegun máa wòkè àdó, kó mọ́ wà gbolé wa.
Pẹ̀lú tí wọ́n ti kó sí lọ́pọ̀
Pẹ̀lú pé kó sí wa ní ọpọlọ́ngbà yẹn, kí àáfà náà kó sí alọ́pọlọ́ngbà yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí Ló fà á, bí nǹkan ṣe mọ náà lèyàn ṣe, bí ìgbà ṣe rí làwọn ṣe mú gbà yẹn gbà yẹn gbà fi mú gbà yẹn.
Àwọn kan yẹn ló fà á.
So ni òjá sí nínú ipò mọ́gàjì.
Ok, agboolé yẹn o.
Àjẹ ẹjọ́ mọ́gàjì inú ilé la jẹ. Àìjẹ mọ́gàjì Olúbàdàn gangan tínú ilé wa dẹ̀ jẹ́ pilẹ̀. Ẹ bá sì wọnú statement Ajímọ̀bí, gọ́fìnà Ajímọ̀bí ló ti sọrí ibùdó okun tó múra ọ̀rọ̀ ìwálé ní látàjò pé gbogbo ẹ̀yin ọmọ ilé jagunjagun tẹ wà lájò, ẹ wálé. Àwọn àjòjì ló ń jóyè lé bàbá yín. Àwọn bàbá yín tó fara gbọ́tàgbẹ̀tù tó yẹ kẹ́ ẹ wá jẹ ọ̀rọ̀ ọbẹ̀, ẹ jẹ okùn kan tó múra àwọn ìpadà wálé nínú ìjẹ ìmáàmù Olúbàdàn. Atúlẹ̀tọ̀ sí.
Inú tàn.
Wàláì, bàbá Kásùmù jẹ ìmáàmù Olúbàdàn fọdún 3. Ẹ gbọ́ mi, ní gbogbo Òkè Adó, ẹ béèrè, kò sẹ́ni tó jẹ ìmáàmù Ìbàdàn. Ìlú ilé wa ló jẹ ìmáàmù Olúbàdàn.
Nínú gbòkè Adó.
Gbogbo Òkè Adó pátá, inú ẹbí alájẹ mọ́mù. Ẹ̀sìn mọ́ Òkè Adó tẹ̀ ń wò yẹn o, Òkè Adó nìkan ló ń jórúkọ méjì nílùú Ìbàdàn.
Orúkọ
Méjì ní Òkè Adó ń jẹ́ nílùú Ìbàdàn.
Òkè Adó la mọ̀.
Àjókè Adó àtúnjẹ́ Mọ́tàlá.
Mọ́tàlá tó.
Tẹ̀fìrí Mọ́tàlá ní orúkọ títí.
Ṣé Mọ́tàlá yẹn wà ní document yín?
No, ìlú Mọ́tàlá yẹn jẹ́ orúkọ àwọn àfáà ni. Ẹ bá máa gbọ́n ìlú Ìbàdàn sẹ́ máa sọ pé ẹ lọ sílé àwọn àfáà Mọ́tàlá. Kì í sẹ́yìn kan ní jẹ́ bẹ́ẹ̀ o, ìkóra wa jọ ni. Gẹ́gẹ́ bí tàbí ìgbọ́lẹ́nu bàbá tó bí bàbá mi, wọ́n ní ilé 16 ni wọ́n tán kóra wọn jọ níjà àfà. Ṣùgbọ́n ilé wájú lórí, kò sí tí wọ́n ṣe tí wọ́n ní kọ́ńsá inú ilé wa, inú ilé bàbá Èkó yẹn ó sì sàkà. So ìkóra wọn jọ ní jẹ́ Mọ́tàlá. Wọ́n bá sọ nílùú Ìbàdàn sí, wọ́n ní ẹ lọ sílé àwọn àfáà Mọ́tàlá. Tó bá láwọn àfáà, kì í sẹ́yìn kan.
Bẹ́ẹ̀ ni, àwọn afá.
Àwọn àfáà Mọ́tàlá. So bí àárín ṣe lẹ́yìn ẹ̀ ní Òkè Adú ní tó sì ń jádú náà.
Ìtàn kan náà tó
Ìtàn kan náà ni ara tẹ́lẹ̀ bàbá mi dé láti ojú ogun náà ni.
Ẹ jẹ́ ká wo baálẹ̀ tí wọ́n ní jẹ tẹ́lẹ̀ wọ́n jẹ lẹ́nu 5 sẹ́yìn. Baálẹ̀ Adédọ̀kun.
Iṣẹ́ àkàláwọ̀.
Nígbà tẹ́ ẹ gbọ́, àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé?
Agbègbèsẹ̀.
Ẹ bí aláwọlé kásùkà tó jẹ́, àjọṣepọ̀ wà láàrin yín tó gbóná.
Lẹ́yìn láyé àwọn bàbá wa baálẹ̀, ẹ tún gbọ́ mi, ẹ kó mo ti sọ sẹ́yìn pé assignment kan ti wá rí ní 1993 tán gbé wọn wá kankan wá jẹ, ṣùgbọ́n ọlá àjàbáàrù tó mọ̀tàn tó níwèé ẹ̀rí lọ́wọ́ wọn káńtà wọn kún lè Olúbàdàn sànkẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí jẹ́ baálẹ̀, Yísà sì jẹ́. So assignment yẹn náà tí wọ́n sì ń process assignment yẹn, ìgbà tí Yísà yẹn máa kú, Jàbáàrù tó lídìí ẹjọ́ ó ti kú, bàbá tán pè ní Alhaji Waidi ó ti kú, bàbá tèmi ó ti kú. So kò sẹ́ni tí ó mú táwọn láti kojú wọn mọ́. So wọ́n tún lè gbéra wọn bọ̀, àwọn tó gbéra wọn bọ̀ ní abẹ́yìn, àwọn ló lídìí wọn wọlú Olúbàdàn. Ìgbọ́n sì jẹ́ àgbègbèsẹ̀ torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìjọ náà tán jẹ́ bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́ni.
Lálẹ́.
Lálẹ́ ṣe rí.
Ọwọ́ ọ̀rọ̀ lẹ̀ málẹ́.
Lọ́lọ́ ní.
Ṣe ẹ̀rá wa náà à ń tó processing. Ṣe rí Ẹni tó ṣàkóbá wa jù nígbà yẹn ni pé a tètè rí ìwé ẹ̀rí, torí pé àwọn tó ní ìwé ẹ̀rí wọ́n ti kú, bí wọ́n ti àwọn kan ti kó.
Lọ́wọ́ nígbà náà.
So eléyìí tá a ní ó ti parẹ́. So ìgbà tán gba balẹ̀ yẹn bí ọwọ́ ìrọ̀lẹ́, so but àwọn náà ti gbọ́ information pé àwọn kan tó fún àwọn náà lọ́wọ́ pé wọ́n ń lọ sí ilé Olúbàdàn ní ẹjọ́ yẹn náà lọ kojú wọn ní ibẹ̀ o.
So àwọn èèyàn wá lọ block wọn níbẹ̀.
Wọn ò pẹ́ nìkan kan.
Wọn ò pẹ́ nìkan kan níjókòó ńbẹ̀, wọ́n fẹ́ joyè.
Agbo abẹ́ yìí.
So unexpected, around maybe around after 6, unexpected, táwọn èèyàn kúrò ńbẹ̀, làbá náà àwọn bá gbé wá pàwọn ti gboyè. So bó ṣe di pọ́n jẹ oyè. After then we are now pursuing láti mọ ṣé wọ́n fìyàn joyè báyìí ni, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́bàdàn ní kíníkan kíníkan, ìdílé méjì mẹ́ta máa pọ̀ wọ́n pọ̀ ní ìgbà 1993. Wọ́n jọ pọ̀, wọ́n pọ̀ jọ sọ̀tàn, wọ́n kálukú jọ mẹ́rin jáde, wọ́n fi joyè. Brother, wọn ò jẹ́ ká wọlé Olúbàdàn. Wọ́n block ní Olúbàdàn totally.
Àwọn wo?
Ní àpẹẹrẹ, ẹ jẹ́ n kọ́kọ́ mú n tí mo mọ̀ wọ́n sì gba nọ́mbà mi gangan fúnra ara wọn. Adéọlá Ọlọ́kọ̀. Ó dàbí Adéọlá Ọlọ́kọ̀ ló jẹ́ media man bàbá wa Ládọjà lẹ́nìí ní bàbá wa ọba Ládọjà. So, Adéọlá Ọlọ́kọ̀ ó gba náà, wọ́n dìídì gba nọ́mbà mi pé torí ìjọ tá a padà lọ a ti kọ́kọ́ ṣe processing yẹn, wọ́n já wọlé, àwa lọ report fún Oríyọmí. Ọmọ Oríyọmí ló lead wa wálé Olúbàdàn, wọ́n pè ní Z Aziz ló lead wa wálé Olúbàdàn, wọ́n sì já wọlé. So àwọlé àkọ́kọ́, ẹ̀kejì àtúnú bàtà lọ lẹ́ẹ̀kejì, wọ́n wá ní ká dúró pọ́n yanjú ọ̀rọ̀ kan ní ọwọ́.
Ilé.
A wà níbi corridor ká tó wọ palace, àdúró níbi gíláàsì, àjókòó bẹ́ẹ̀. Gbà tó yá ni Adéọlọ́kọ̀ jáde tó ní program ti parí ní ọjọ́ yẹn. But before kájọ tó jáde, baálé wa tó jẹ yìí, òun wọlé wa lọ sínú palace directly.
Bẹ́ẹ̀ àjókòó sí.
Tààrà àjókòó sí. So ìgbà tí ṣẹ̀dá àwọn bàbá wa yìí, wọ́n ti ẹ̀ ṣe dáadáa ńgbà náà púpọ̀ gan. Tó àwọn bàbá wa yìí, wọ́n dìdí fi àwa lé àwa ọ̀dọ́ ìná filẹ̀ mọ́ náà, ọ̀dọ́ kan filẹ̀. Eléyìí tó jẹ́ méjèèjì ní wò sí ìgbà ilé ni. But èmi la àwọn ọ̀dọ́ tó wá fà lẹ̀ náà, èmi náà ní kí n lead láti sọ̀rọ̀. Àwọn mẹ́ta náà fà lẹ̀. So àwọn bàbá dó síta, àwa ti wọnú corridor first meter máa kọ́ wa tó wọnú palace, ibẹ̀ là jókòó sínú glass. So ìgbà tó yá tí balẹ̀ wa yìí wọlé, tó wọlé sínú bẹ̀, ìdájọ́ lọ́kọ̀ jáde pé program ti parí ní ọjọ́ yẹn, pé àwọn máa pè wá pé in next 2 weeks time. Wọ́n dẹ̀ níta ní complainants, àwọn ẹbí tó sọ pé mi ni. So ó dẹ̀ gba nọ́mbà mi ní ọjọ́ náà, ìdọ́lọ́kọ̀ gba nọ́mbà mi. So after that 2 weeks, àwọn èèyàn wá padà lọ, wọn ò jẹ́ ká wọlé, á lọ, wọn ò jẹ́ ká wọlé. Lẹ́yìn ìgbà yẹn, we try a lot, wọn ò jẹ́ ká wọlé láyé bàbá Olúbàdàn, bàbá wa Sálíù Adétúnjì.
Adétúnjì.
Láyé ìgbà yẹn, wọn ò já wọlé títí tí ìgbà tó yá, ẹ mọ̀ pé ọ̀rọ̀ máa ń dàrú, ọ̀rọ̀ dàrú mọ́ everybody wa lọ́wọ́. We came back. So ìgbà tó dáyé Olúbàdàn àná, bàbá Àlè Balógun, gbogbo àwọn ẹbí bí ẹn pé díẹ̀ èdè ti ṣẹlẹ̀, wọn kálukú ti kọlu ra wọn, kálukú ti bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí mo sì ń wo future ọjọ́ ọ̀la, kí lákọọ́lẹ̀ fáwọn ọmọ pẹ̀lú àwọn ìwé ẹ̀rí tí mo ti rí kà, mo ti gba àwọn ìwé jáde lóríṣiríṣi, mo ti lọ gba àwọn document jáde. Ah, no, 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 kò yẹ kó rí báyìí. So I need láti wá tún kọ lẹ́tà sí ilé Olúbàdàn àná, báwa Àlè Balógun, kọ lẹ́tà síbẹ̀. So wọ́n sì accept lẹ́tà náà. But the line ìgbà yẹn, èmi ò jáde normally, mò ń ṣiṣẹ́ yẹn.
Lábẹ́nú.
Lọ́ọ̀yà ló ń gbà àwọn ìgbésẹ̀ yẹn. So lọ́ọ̀yà pé bàbá náà, so bàbá náà bá lọ́ọ̀yà sọ̀rọ̀ kankan báyẹn. Ìyẹn bàbá tó gba lẹ́tà ń gbà yẹn, ìyẹn kò Olúbàdàn gangan ló máa gba lẹ́tà fúnra rẹ̀, èèyàn kan yóò gbà. So ọba lọ́ọ̀yà wá ní kí n pe bàbá yẹn fúnra tèmi náà, wá pe bàbá náà. Bàbá náà sì sọ fún mi pé ẹni tó ṣẹlẹ̀ ní wípé a máa san ₦250,000 fún ògbìmọ̀ Olúbàdàn kó ni wọ́n fi gbọ́ ẹjọ́ wa. Mi mọ bàbá náà sójú o, orí fóònù láti jọ sọ
sọ̀rọ̀.
On the line, mi rò pé ó tó bí ọ̀sẹ̀ 3 àbóṣù kan tí bàbá ẹ kìíní fi gbèsè, bàbá Olúbàdàn fi gbèsè àti submit lẹ́tà sí ibẹ̀. So ìgbà tí bàbá Olúbàdàn, bó tí bàbá Olúbàdàn tó gbèsè, mo gbá àwọn gbèsè kan, mo connect mẹ́nìkan tó ń pè ní Ọ̀wọ́adé, Prince náà máa ń pè Ìbàdàn. Prince yẹn jẹ́ personal assistant sí bàbá Olúbàdàn àná, gẹ́gẹ́ bó ṣe sọ o. Ó sì súnmọ́ Olúbàdàn lóòótọ́ pé personal assistant jẹ́ sí Olúbàdàn. Mo connect mọ́ Prince, ẹnìkan ló connect mọ́ ẹ̀gbọ́n yẹn tó ń pè ní Ọ̀wádé. So ìgbà tí mo connect mọ́ ẹ̀gbọ́n yẹn, mo sọ níta nǹkan tí mo rí àbáyé, ah, àyìn lẹ́ni ẹ̀tọ́ sí irú oyè yìí, nǹkan kan báyẹn lójú wa. Bàbá ẹ̀gbọ́n yẹn pe àwọn ọba méjì nílẹ̀ Ìbàdàn lórí ẹ̀, wọ́n ní kò sí problem. So on the line, gbàtà rí pé ẹ̀gbọ́n yẹn ti ń gbọ́wọ́ ọbẹ̀, wọ́n block ẹ̀gbọ́n yẹn náà. Táìmù gbà yẹn ni Baálẹ̀ Jagun jẹ́ PA bàbá Olúbàdàn, personal assistant directly solúbàdàn pé bá fẹ́ joyè ní Baálẹ̀ Jagun yẹn jẹ́. By that time, Baálẹ̀ tiwa ti bọ́ sábẹ́ Baálẹ̀ Jagun yẹn, tó ń ṣe PA fún Baálẹ̀ Jagun.
Baálẹ̀ Jagun ló jẹ́ PA sí bàbá Olúbàdàn.
Olúbàdàn. Direct personal PA fún tí wọ́n fẹ́ joyè ló jẹ́. So baálẹ̀ wa yìí náà tó ti wá bọ́, ó ti lọ gbọ́ sábẹ́ Baálẹ̀ Jagun.
Baálé abẹnumọlọ́wọ́.
Baálẹ̀ Aláwòdé.
Aláwòdé.
Isiaka Aláwòdé, òun náà ti lọ Baálẹ̀ Jagun.
wọ́n wá sí PA lábẹ́
Ṣẹ́gun mi sìn. So ara ibi tí ò já rí wọlé sí Olúbàdàn tó ẹ tẹ́mi connect mọ́ yìí, òun lẹ́sẹ̀ ní Olúbàdàn yẹn, Prince Ọ̀wádé yẹn, ó lẹ́sẹ̀.
So mi ò jẹ́ káráyè wọ bẹ̀yẹn. So òun wá fà mí lé ọmọ Olúbàdàn gangan lọ́wọ́, ìyẹn Fẹ́mi Balógun. Fẹ́mi Balógun yẹn náà ríra sójú, ṣùgbọ́n akọ̀nẹ́ ló wá sí, torí òun náà ń gbélé Àbújá nǹkan kan ló máa ń but ó ní òun gangan directly ọmọ, so kò ní fẹ́ kí ìjọba bàbá àwọn ṣe kí ni ó bàjẹ́.
Náà
Ó kọ̀ ní tèmi àti ẹ̀pọ̀, but òun náà ṣe gbìyànjú lórí ẹ̀yẹn, ìgbìyànjú yẹn gbilẹ̀. Ṣùgbọ́n dídí pè mí ní time kan, ó lóun àti baálẹ̀ Jagun ọ̀rẹ́ làwọn, báwọn sì jọ wọnú ara wa. Òun sì mọ baálẹ̀ wa tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tóun mọ̀ true baálẹ̀ Jagun, but òun máa pè é pẹ̀lú àṣẹ pé kó lọ settle pẹ̀lú mi. Tí n bá fẹ́, ó kọ́ bí mi léèrè àwọn nǹkan kan pé ṣóyè ti tán ni bí oyè Balógun. Mo ní mi tí ẹ fẹ́ ọ̀rẹ́ ayé àbí òṣèlú, mo ní àwa náà ti lọ́bì, torí tán bá ṣe wọ́n ti gbọ́n lé ọkọ náà, gbọ́n lé àlè o. Ìgbà tí baálẹ̀ jẹ baálẹ̀ tán, ó bọ́ lulẹ̀ ni o, tó ń talẹ̀. Bàbá wa tó wà ń bí àfi tí wọ́n fẹ́ purọ́, ó sọ fún wọn pé wọ́n kún bí pélé bàbá ńlá wọn.
Nígbà tí ok tó jẹ gbọ́dá tó padà jẹ
Tó gba baálẹ̀ máa lọ́wọ́ yẹn, iṣẹ́ àkàlàwò Ó bó ṣe gba baálẹ̀ yẹn tán báyìí, ó bẹ̀rẹ̀ sàkámàjẹ ni tó ń gbalẹ̀ ní ilẹ̀ bàbá wọn.
wọ́n bá bẹ̀rẹ̀ sí.
Ó ní òun alẹ́ bàbá ìfọ̀n bẹ̀ nílẹ̀ yìí, ìpínlẹ̀ bàbá ńlá wọn, àwọn kan ra lẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tàn lẹ́ra bó ṣe ń ṣe ni. Ṣùgbọ́n tí mo á rí pé ah, fóònù ọ̀rẹ́ ṣe ń lọ, àwọn èèyàn mi dẹ̀ ti sún sẹ́yìn, bàbá ẹnìkan ló kù nílùú àtàbúrò mi kan tó ń pè tá a fi ojú àbúrò tiwọn, but òun náà kàn ń dẹmọ ní o kò sí, but ẹ̀wọ̀n pájú làwa wà wá lóríṣi tactics. So àwọn tó wà lẹ́kọ̀ọ́ pè mí, tó ra máa ṣe mítì kan lẹ́kọ̀ọ́ tó bá lẹ́nu ti bá ṣe rí pé aláyé wa eléyìí yóò tí ì kúrò nílùú wá o wá lọ́bì kẹ́ wọnú ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti wọnú ọ̀rọ̀ yìí, ẹ máa ráyè pinch ẹ fi jà. Gbogbo wọn sàn bẹ́ẹ̀ mi yá àǹdí ẹ̀kọ́ ọ̀pọ̀ mo láwọn fọ́sùn sóríṣiríṣi tí kò ọ̀pọ̀ lóríṣiríṣi. At the end, mo padà agree torí pé àwọn èèyàn yìí wọ́n ti wà, ẹsẹ̀ wọ́n ti gùn, wọ́n má lọ ṣèyàn léṣe.
Ẹ padà.
Mo padà agree, wọ́n mú oríṣiríṣi oyè wá.
Agree pé.
Mo ṣe mo ní à ń jẹ oyè ńlé wa, mo fi wá gba oyè ààrẹ ńgbà náà.
Ààrẹ, ẹ wá jẹ ààrẹ.
Mo wá jẹ ààrẹ Adédòkun nígbà náà. Àwọn kan náà wà joyè ńgbà yẹn nìkan kìnìkan, ṣùgbọ́n oyè tá a jẹ yìí, baálẹ̀ gangan ò fún àwọn èrè oyè tá a jẹ. Ṣèbí tẹ̀ bá ṣàjọyè máa ń gba ìwé ẹ̀rí ẹ̀ sọ nìyẹn fi máa mọ̀ pé èèyàn ṣe kí ni èèyàn joyè, kò fún àwọn èrè oyè tá a jẹ. Ẹ̀kejì, àjọ ní written agreement kankan wípé bóyá agreement wa ní eléyìí o. So through ààrẹ yẹn la fi kọ́ mi sínú ọ̀rọ̀ mátàdédọ̀kun. So after tá a joyè, àpò gbogbo owó ẹbí, a sì wá bá má fọkàn property àwọn bàbá wa o, tó bá ti fẹ́ wà lánàá rè property wa lẹ̀. So bí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn díẹ̀ ẹ̀ kò téèyàn bá ní kankan mú, èèyàn ò ní ráyè jà. So bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn kó wá sí pé lẹ́tà oríṣiríṣi wá ń jáde. Mo ti kọ lẹ́tà sí Olúbàdàn tèmi náà. Ibùdó mo fẹ́ lè ní lẹ́tà wa ló ṣí palace Olúbàdàn tuntun, Olúbàdàn tuntun, palace tán ṣe kọ́ sí.
Bàbá Ọlákùlẹ́yìn.
Tán ṣe kọ́ palace tán ṣe kọ́ sí tí gómìnà tán ṣe yẹn, mo fẹ́ lè ní lẹ́tà wa ló ṣí, torí bá ṣe ń ṣí lẹ́tà wa submit sí síbẹ̀.
Àmì àti rí gbà.
So a submit lẹ́tà wa síbẹ̀.
Wọ́n á ní ìgbésẹ̀.
So a rí gbèsè. So lẹ́yìn yẹn, mo rí bàbá Olúbàdàn, bàbá kékeré Olúbàdàn, ẹnìkan lọ tó connect mọ́ wọn, kan ló bá wo lẹ́tà wa òwe wà lọ system. Bàbá dẹ̀ lọ wò wọ́n, lẹ́tà wa wà lórí system. So bàbá ní kí n lè mọ̀ pé òun ṣiṣẹ́, kó máa lọ mú mi bá ẹni tó wà ní in charge ọ̀rọ̀ òye gangan. So tó ń pè ní Mr. Balógun. A sì lọ bẹ̀, a lọ rí bàbá náà.
Ẹ ṣe adúpẹ́ akéwògbé ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀rẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé. Mo lérò wípé ẹ bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ẹ̀yin náà ti gbọ́ ìtàn tọ́rọ̀ mọ́ Adédòkun, ṣùgbọ́n ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀ ni ẹ̀ ń wò wá lẹ̀dẹ̀ ń gbọ́ wa. Àwa ìsàdájọ́ níṣẹ́ ìwádìí ò ní àwa á tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí wa láti fi ìdí òdodo múlẹ̀ lórí ta ló lẹ́tọ̀ọ́ sí oyè baálẹ̀ ìlú Adédòkun. Ẹni tí wọ́n lọ jẹ baálẹ̀ Adédòkun lọ́wọ́lọ́wọ́ báyìí, olóyè Isiaq Aláwòdé.
Aláwòdé.
A gbìyànjú, ó ṣeéṣe káwọn náà máa wò wá, ká máa gbọ́ wá báyìí. Àwọn gbìyànjú láti rí wọn láti jọ sọ̀rọ̀ papọ̀ bí àwa náà ṣe dé ọ̀dọ̀ wọn.
Ọ̀rọ̀ ààrẹ ò sí ààrẹ tí ẹ mẹ́nubà tí ìdáhùn ọ̀rọ̀ dáadáa, mo fẹ́ kí ìdáhùn dáadáa, mo fẹ́ kí ìdáhùn yín lọ dáadáa. Ààrẹ tí abúlé àfíìsì àbúrò mi jẹ kò sínú oyè ìlú Ayédòkun, ṣé bẹ́ẹ̀ ni àbá a sì jẹ ààrẹ rí? Ó fi lo jókà fún wọn kí a lè bá a wọlé kó tó yé wa. Ọpẹ́ kàtijọ́ dàrú pé ààrẹ ó ṣàgbéyà ààrẹ, kí ló ń jẹ́ ààrẹ ń bọ̀ akọ àbá pé báyìí báyìí nìkan ṣe kìí sóye Adédòkun.
Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe òun náà ni a ti gbọ́, ṣùgbọ́n ẹ̀yin àgbà ẹ máa ń sọ wípé n tó máa ń dájú ni kéèyàn téèyàn fẹ́.
Mọ bí nǹkan ṣe rí gangan láàrin èèyàn méjì àbí jù bẹ́ẹ̀ lọ, kéèyàn gbọ́ tọ̀sán kó gbọ́ ti tòsì. Àwa náà tẹ̀síwájú nínú ìwádìí wa.